Káwákàtí ọjọ́, káwákàtí mi ò sí rere. Má jẹ́ gbé ìgbésẹ̀ tí ó dá ọ̀nà mi rú. Kágogo mi ò ṣiṣẹ́ fún rere. Signboard lójúwe ọ̀nà, mú mi mọ̀nà, bàbá má jẹ́ sọnù. Adájọ́ sọ pé láyé ń pariwo, adájọ́ sọ pé láyé ń sọ kiri. Signboard ṣàlẹ̀jọ́ tẹ́ ẹ gbé wá tójúwe ọ̀nà, adájọ́ tó sọ pé orí mi ò bá rí bó. Àgógó tí ká wákàtí ọjọ́, ká wákàtí mi ò sí rere. Àgógó tí ká wákàtí ọjọ́, ká wákàtí mi ò sí rere. Má jẹ́ gbé ìgbésẹ̀ tí yóò dá ọ̀nà mi rú. Kágogo mi ò ṣiṣẹ́ fún rere. Signboard lójúwe ọ̀nà, mú mi mọ̀nà, bàbá má jẹ́ sọnù. Adájọ́ sọ pé láyé ń pariwo, adájọ́ sọ pé láyé ń sọ kiri. Signboard ṣàlẹ̀jọ́ tẹ́ ẹ gbé wá tójúwe ọ̀nà, adájọ́ tó sọ pé. Sọ́ọ́ni bàrí o, káfí ní mọ̀nà, kó má ti ní ṣìnà. Kò jẹ́ ṣe jẹ́jẹ́, kò tẹ́rọ ara rẹ pa. Gbogbo àfi tí káwákàtí ọjọ́, káwákàtí mi ò sí rere. Àgógó tí káwákàtí ọjọ́, káwákàtí mi ò sí rere. Má jẹ́ gbé ìgbésẹ̀. Ayùn rẹ̀ yùn mí, ayọ̀ ọkàn mi. Ayọ̀ rẹ̀ yùn mí o, ayọ̀ ọkàn mi o.
Why am I feeling this way tonight?
Mo rántí bá a ṣe ń bára wa ṣe. Ayùn rẹ̀ yùn mí o, ayọ̀ ọkàn mi o.
What kind of weather is this? Bí kí ló bá ní? Bí kí ló tí mò ń ní sí ọba nínú?
Ara kì í ṣòkúta o, ayọ̀ mi.
At least, ojú tuntun mo ní rí òun lóhùn mọ́ ẹ̀ mọ́ náà.
Ayùn rẹ̀ yùn mí o, ayọ̀ ọkàn mi o.
But it's so hard. It's so hard.
Tá bá ń bára wa jà bí ká kúkọ́. Ayùn rẹ̀ yùn mí o, ayọ̀ ọkàn mi o.
I want him to touch me tonight. I need to feel him.
Ó ń ṣe mí bíi kí ìfarayọlá rẹ̀ ọkọ mi. Ayùnrẹ́yùn mi o, ayọ̀ ọkàn mi o. Ayùnrẹ́yùn mi, ayọ̀ ọkàn mi.
Weather ò lè lè báyìí o.
Ayọ̀ rẹ̀yùn mi o, ayọ̀ ọkàn mi o. Mo rántí bá a ṣe ń bára wa ṣe. Ayùnrẹ́yùn mi o, ayọ̀ ọkàn mi o. Ara kì í ṣòkúta o, ayọ̀ mi. Ayùnrẹ́yùn mi o, ayọ̀ ọkàn mi o. Tá bá ń bára wa jà bí ká kúkọ́. Ayùnrẹ́yùn mi o, ayọ̀ ọkàn mi o. Ó ń ṣe mí bíi kí ìfarayọlá rẹ̀ ọkọ mi. Ayùnrẹ́yùn mi o, ayọ̀ Pa mí, kó má pa ìfẹ́ mi o. Ìfẹ́ mi ò máa gbọ́dọ̀ kú o. Ìfẹ́ mi ò máa gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Ó ìfẹ́ mi, ìfẹ́ mi, ẹni tí mo fẹ́ràn jù nílé ayé mi. Ayùn rẹ̀ yùn mí, ayọ̀ ọkàn mi. Ayọ̀ rẹ̀ yùn mí o, ayọ̀ ọkàn mi o. Mo rántí bá a ṣe ń bára wa ṣe.
Ọkùnrin máa lọkùnrin máa máa jẹ́.
Ayùn rẹ̀ yùn mí o, ayọ̀ ọkàn mi o.
Èmi wà lọ gbéra mi bá Fọlárin. Ah! Orí màmá wú ni.
Ara kì í ṣòkúta o, ayọ̀ mi.
Ah!
Ayùn rẹ̀ yùn mí o, ayọ̀ ọkàn mi o.
Mi ò mọ̀ ti yé mi.
Tá bá ń bára wa jà bí ká kúkọ́. Ayùn rẹ̀ yùn mí o, ayọ̀ ọkàn mi o.
Àwọn máa sọ pé mo kọ́kọ́ wá bá wọn.
Ó ń ṣe mí bíi kí ìfarayọlá rẹ̀ ọkọ mi.
Ah! I let myself so low. I can't.
Ayùn rẹ̀ yùn mí o, ayọ̀ ọkàn mi o.
No, no.
Ah, darling. Ṣé wàá rí nígbà tí ojú yẹn bẹ̀rẹ̀? Èmi gan mò ń feel ẹ̀ lára. Mo dẹ̀ ti mọ pọ́kọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo mọ bó ṣe máa máa feel. At some point gan mo ti ń wò pé ah, àbí kí n lọ bá bọ̀bọ̀ ẹ̀ ni. Ṣé mo ti ń lọ ọmọkàn tó padà ní pé no, a máa rí rẹ̀ náà kó wà lórí ọwọ́ ẹ̀. Èmi tí mo mọ bó ṣe máa ń feel. Tójò bá bẹ̀rẹ̀ ńgbà yẹn báyìí, ó máa ń lé mi kiri káàkiri inú yàrá ni. Kò ń jẹ́ kí n rest rárá, kitchen mọ́ yàrá everywhere ni. So ìjọ yẹn mo wò pé ah, bọ̀bọ̀ yìí á ti wà nínú báyìí, iná á ti máa jó lára báyìí. Mo kàn fílẹ̀ lórí ọwọ́ ẹ̀ ní jàre.
Ẹ wá abẹ̀rẹ̀ o, abẹ̀rẹ̀ o, dúró ná. Oṣù mélòó sì níjà yín tó ti ń feel bákan, tó dẹ̀ ti ń ní feelings pé òun náà máa feel the same way? Ẹ dé o, ṣe bá dájọ́ ti ní kẹ́yìn méjèèjì nǹkan kan gbọ́dọ̀ pa yín pọ̀.
Ó àánú ẹ̀ ṣe mí náà ni, àánú ẹ̀ ṣe mí ni.
Wọ́n ti tú yín ká tó kí nìkan náà.
Bíi pé tó níjà bá náà ti rẹ̀ jà òun, èwo ni tiyín gan?
Èmi ò tẹ̀ ló rẹ̀ mí. Mo ò sọ pé ó rẹ̀ mí rárá rárá bí mo ṣe wà yìí, ah, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ni.
Dùnú, ṣé ẹ understand pé period tàwa yìí, very crucial time ni? A ní láti máa jẹ́ káwọn ọkùnrin mọ̀ pé it is no longer the men's world. Àwa obìnrin náà ní àṣẹ, a ní rights. Wọn kò lè máa push wa around bí ẹni pé àmọ́ nǹkan tá à ń ṣe. And yàtọ̀ sí yẹn, you don't start what you know you can't finish.
Ah,
Kí lẹ̀ ń bá mi sọ?
èmi kàn fún yín gist nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Wò ó, jẹ́ kí n sọ kí nìkan fún ẹ. She punish ẹ sí. Yes, jẹ́ kó túbọ̀ fojú finá sí.
Ọ̀rọ̀ yín àbí mi.
Atẹ́gùn lè wà fẹ́ sí díẹ̀ tó bá rí pé ó ti ń behave o, ká bóyá ká wá wò bóyá. Lọ́jọ́ iwájú o, kẹ́ wá rí bí resolve ẹ̀ sí whatever. Tẹ́ bá dé junction yẹn, máa mọ bẹ́ẹ̀ ṣe máa cross ẹ̀. But for now, ó deserve punishment.
Nǹkan tèmi náà ò ṣe lọ bá nìyẹn. But right now, I am enjoying my freedom.
Oh.
Ó rí mi ni, mo lọ síbi ọ̀dọ̀ àwọn oníkọ̀mọ̀. Mi ì rẹ́ nìkankan dágbére fúngbà tí mo lọ. Mo tún bọ̀ láti party náà, mo tún yà sọ́dọ̀ ọ̀rẹ́ mi. Tó bá tún wù mí, mo tún lè decide wípé mo tẹ̀ wá lọ́lé, mo fẹ́ sùn hotel.
Yes.
Ta ló fẹ́ mú mi sí?
Your happiness is all that matters.
You know?
Ẹ máa tanra yín.
Kí ni?
Ìyẹn wọ nígbà tó mọ̀ pé o ṣì need freedom, kí ló yẹ tó marry in the first place?
Ẹ́ẹ̀, mi ì fẹ́ gbọ́ yẹn. Nígbà tóun náà fẹ́ mi tán, kí ló tó ń ṣàgbèrè? Nígbà tó mọ̀ wípé wọn ò tí ready àti marry, kí ló fẹ́ mi fún? Wò mí now. Ṣé mo ò dá tó lọ́mọ obìnrin ni? Ẹ́ èèyàn kan á fẹ́ rú mi, á tún wá sọ pé òun fẹ́ fi mí lẹ̀ sílé, kó máa gbé olórí burúkú kan káàkiri. Kò possible, á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ah, hey.
Ẹ wò ṣẹ́rí, only women can liberate themselves. Àti wípé àwọn ọkùnrin yìí, tó bá jẹ́ pé àwọn náà ló wà ní position wa, wọ́n máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Àbáwọn ọkùnrin yìí kọ́ ni.
Mi ò tí understand. I can't just comprehend it. Kí ló dé táwọn ọkùnrin máa ń fi wípé àwọn lè fẹ́ more than obìnrin kan, káwọn dẹ̀ get away with it? Meanwhile, tóbìnrin bá try láti fẹ́ ọkùnrin méjì àbí kó tẹ̀ sọ pé òun fẹ́ date another person apart from ẹni tó ń fẹ́, wọ́n á máa rí bí pa aṣẹ́wó nàbí kinní kan. Wo ṣó tiẹ̀ rí?
Lọ́wọ́ tèmi wá yìí, wo, mo ń enjoy gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Bí mo ṣe wà yìí, mo lè decide pé mo fẹ́ fẹ́ ní other person.
Ah, irọ́, irọ́, gbogbo nǹkan ni mo gbà. Ọlọ́rọ̀ ọlọ́kọ méjì yẹn kò sọ̀rọ̀ nínú yẹn.
Ẹ̀yin méjèèjì, ẹ ṣáà ṣe dáadáa, ẹ ṣe bó bá ṣe dáa ṣe gbọ́.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀ tí mo ṣe wà yìí, mo ṣe enjoy freedom mi. Mi ò blame you, ṣe on this one, I'm with you, my friend.
Ah sir, kò sí problem. Tó bá di ọjọ́ Monday, ẹ jẹ́ kí wọ́n wá bá mi lọ́fíìsì sir. Bí mo ṣe wà yìí, mò ń travel sin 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 sir. Bẹ́ẹ̀ ni sir, kò sí problem sir. Ó dà sir. Báwo ni?
Wà okay.
Ṣé wọ́n ló tún sọ fún boyfriend ẹ pé kó tún pè mí lórí ọ̀rọ̀ yìí?
Ìgbà tí mo ti expect kí pépà yẹn ti jáde, kí n dẹ̀ ti gbọ́jà mi, kí n tiẹ̀ ti gbàgbé ẹ̀, tí mi ò rí mọ́ òpó bóyá tó wá bá yín sọ̀rọ̀, ó tún máa jẹ́ kó fast, máa lè tè rí.
Kò ń ṣe ẹjọ́ títí mi náà, kò yẹn ń sìn. Ṣo mọ̀ pé ọ̀rọ̀ ìjọba nìkan tá à ń sọ yìí? Ṣé wàá rí ní ọ́fíìsì wa, tó bá di ọjọ́ Monday, wọ́n máa ṣe àwọn clearance kan. Mo nígbàgbọ́ pé ní ọjọ́ Monday, pépà yẹn náà máa bá àwọn pépà yẹn jáde, wàá lè gba ọjà ẹ lágbára Ọlọ́run.
Àmì, inú mi bá dùn, ẹ jọ̀ọ́.
Ẹ kò sí problem, má worry, kò sí wàhálà.
Àwọn madam náà ńkọ́?
A dúpẹ́ fọlọ́run, ó wà jàre.
Ṣé àwọn náà kọ́ ni?
So, problem ṣá, má worry, and nǹkan tí ìjọba sọ.
Ẹ káàsán.
Ẹ kí ló ṣe yẹn? Àbọ̀ lórí burúkú ni ẹ. Mo mọ̀ yá ẹ̀rí ni. Kí ló kí mi fún náà? Ah, nílé ayé ẹ tó bá ń pe ò fẹ́ kí tó bá fẹ́ ṣọkú máa tó ní ẹ lójú. Ah, èmi ò máa gbádùn tó yẹ. Tó bá ṣèwé wọ́ gbogbo ọkọ mi wò tó ń jọ ẹ lójú yìí, màá kọ́kọ́ sọ pàtàkì sọ́lá kìsàmọ́ ẹ lórí. Ayé máa gbọ́ tápẹ́ fún máa kọ́lé gùnù. Ah, ó ti yá wèrè ṣá. Wọ́ bí o. Tó bá wá síbí next time, ẹni tó wá bá ní kó fèsì o. Tó bá ever nílẹ̀ ayé ẹ̀ wo ṣọlá aṣọ wèrè tó wọ̀ sára ẹ̀ tó fi ń ṣoge yìí, máa sọ́dà kìsàmọ́ ẹ lára ni. Ẹ̀jẹ̀ bú ẹ látọ̀kẹ́dẹ́ lẹ̀. Ó ti yá wèrè rí ṣá. Àwọn olórí burúkú ọmọ játijàti. Wọn kọ ẹ̀ nàbọ̀ gbẹ̀kọ́ àbí wọn kọ ẹ rárá, àwọn ọ̀gbẹ́ kan náà lé ẹni. Ẹ ló bá wọn làwọn olórí ọkọ. Ẹ àwọn young boys tó wà ní tábẹ̀ yẹn, ẹ ní lọ fẹ́ wọn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tó pọ̀ ibi tọ́bẹ̀ ti sè, tọ́bẹ̀ ti jiná, ibẹ̀ lè máa ń fẹ́ dúró sí. Wá fèsì ẹ̀ tó wá wá o. Tó bá tún rí mi báyìí, tí wọ́n bọ̀ báyìí kò gbà báyìí ni. Ah, tó bá fẹ́ kọ́ gbé ẹ̀gbìn lóòjẹ́. Mi ò yá, mo yá wèrè gan o. Tó ti gbọ́ mi. Ẹ̀hẹ́n. Àwọn olóṣì olóyún. Kí mi náà.
Má bínú Josh, kò sí problem, ó ní nǹkan kan tó ń bí nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, kì í ṣe torí títí ẹ o. Jọ̀ọ́ má bínú, ṣe túbọ̀. No problem. Tó bá di Monday lágbára Ọlọ́run, màá pè Dèjì náà, màá sọ fún fúnra mi. Ẹ dúró náà. So wípé Desire lè rí obìnrin pẹ̀lú mi kó máa bínú. Ah, that's good. So èmi náà ti ní opportunity nìyẹn láti máa threaten ẹ o. Ah, good, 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 good. Káyà bẹ̀rẹ̀. Èmi náà máa threaten ẹ bóyá ìyẹn àtẹ̀jẹ̀ kórìí ẹ pé. Yes. Ah.
Òbí, ṣé kí n má parọ́ ẹ?
Eléyìí náà ní jù.
Kí n má parọ́ ẹ. Èmi mọ̀ pé ìyàwó ọ̀gá ara ẹ̀ gbóná báyìí o.
Ara gbóná kan pè léyìí. Owú burúkú náà ń pè. Akọ owú náà ń pè lú eléyìí.
Hot temper.
Akọ owú ni.
Hot temper.
O fẹ́ yàn. Kò lè wọ yàrá rẹ. Ẹ̀ ń kíra ìwọ kó má ṣe ń hùn. Ṣé kò lè gbòbí nu alẹ́ ṣe ìyẹn wà nẹ́ṣẹ̀? Ẹ̀nà ti pín, ẹ̀nà ti pín níyà.
Ṣé ó yẹ kọ́gà mi gbé obìnrin wá bí?
Ó lè tọ́. Bí neighbor rẹ wọn, neighbor sí neighbor, iṣẹ́ nìkan máa gbé nìkan máa wọ́n yá.
Gbẹ́nu òfò sọ́hun.
Ó lè gbóbìnrin wá o.
Ah ah, ihun èmi rí i, ó jọ pé màdàmú sì fẹ́ràn ọ̀gá.
Ilé kì í ṣe pé ó jọ. Ó sì fẹ́ràn rẹ̀, màdàmú sì fẹ́ràn ọ̀gá dáadáa, kódà dáadáa. Ṣùgbọ́n bóyá fẹ́ràn ọ̀gá tó yẹn, kọ́gà bá pé ó yá òjẹ́ kápá rẹ̀, àtúnyàrí.
Irọ́ ló ń pa.
Wá pé jẹ́ kápá rí jẹ́ kí n wọ yàrá rẹ̀, àtúnyàrí. Bẹ́ẹ̀ kẹ̀rì, bẹ́ẹ̀ kẹ̀rì, ó sì fẹ́ràn rẹ̀.
Gbẹ́nu sọ́hun. Ah, Gbára lẹ́ wòròwòrò ẹ pọ̀ kí n já ẹ tán gangan, kí n já ẹ tán, wọ́n á máa gbárò mẹ́ ara wọn.
Mo mọ wọn dáadáa ni. Yẹn ọ̀gá ìkanra kú yìí, ọ̀gá ìkanra kú yìí. Èyí pé kò ní wọn, èyí kò ní wọn, èyí pé kò ní wọn ga mi. Bàbá lè má bàbá báyìí, ṣò má yarí.
Irọ́ ni.
Bàbá má bàrẹ̀ bàbá ṣò má yarí. Lórí gbogbo wọn lè èsì ń dọ̀gá láàmú ju pé owó burúkú wà lára wọn náà ni.
Ẹ Ayíkọ́ndó, ẹ kí n tó gbàgbé, ó ní o máa bá ọ̀gá sọ̀rọ̀ pé kán lè change how outcome.
Yóò ti fún mi ní àmọ̀ràn kò yẹ kí n dá lábàá mọ́ pé iṣẹ́ máa la apalagbè ilé wa mọ́lẹ̀ pé ó pé mi kẹ́ mọ̀rọ̀ mi kúkú máa gbénú mi ju pé kí n padà sí ilé tó máa là ṣe bí àwọn bíríkì ṣe máa jẹun.
Ayíkọ́ndó sọ pé olórí ọmọ àlè ní ẹ.
Ó lè rí mi tì.
Kò dúró gbẹ̀kọ́ ti yájá o. Kò dúró gbẹ̀kọ́ ti yájá o ní bámbá yìí kò bára síwájú o. Ọmọ onígbèdè tó bá jẹ́ lè rún. Ẹni wọlé wọn wọlé o. Màmá tóbi lójó dájúdájú kì í gbà o. Ṣé mọ̀ pé oúnjẹ rárá ni ó? Ṣé mọ̀ pé oúnjẹ rárá ni ìgbẹ̀yìn odò ológun ọ̀dà ẹ̀jí o? Ọmọ onígbèdè ó bá jẹ́ lè rún. Ẹni wọlé wọn wọlé o. Màmá tóbi ló jọ dájúdájú. Kì í gbà o. Àyìnlá gbé jàpá gbòòrè. Ọkọ mú sílíyàtù. Ọkọ tá.
Tutti upon the beat.
Dot K in the building. It's your boyfriend again. Seriki 2 point.
Èmi kò fi bẹ́ẹ̀ mi léyìí jó o. Àyìnlá tún ti ń wọ̀ padà o.
Èyí yẹ rárá, remix lélẹ̀.
Mo ní plan fóun gan níyàwó mi. Ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yọ dáadáa.
Sílíyàtù ẹni abíyè. Ájì Àyìnlá ló ń wí bálámù ká.
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kí n rí dáadáa. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yọ dáadáa. Ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ká ṣe dáadáa o. Ọmọ yẹn confused torí gbogbo ohun tí wọ́n ti wí. Wọ́n sọ fún un pé gẹ́gẹ́ ní mi ilé Olúmọ like this.
Bó jẹ́ pé wọ́n fẹ́ gbà ìwà yíyá.
Ní màá ṣe bí ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi.
Mi ò rí ohun tó dá Ọlọ́run nílé ayé.
Tó jẹ́ 1960 tó mú mi lọ
Bàbá wa dilé owó àjáde.
sí New York
Bàbá wa dilé owó àjáde.
City nígbà tí mo lọ sí concert ní.
O ti mú o ti rimisi rimisi re gbogbo ẹ̀ ń dàpọ̀ mọ́ra wọn yìí. Kí ni kíṣe?
Iná mi jó.
Fire fire fire! Yàrá ta ni jó? Yàrá ta ni jó nù wọn?
Kò sẹ́yìn, kò sẹ́yìn.
Kí ni yàrá ta ni?
Kíyè bá gbọ́n ṣèwọ náà tún gbọ́n ni. Kí ọkàn kí ọ̀dàgbà ìyà lásán. Ṣé mo kí mo bá iná mi jó? Ṣé ó ti láàpùn pé iná mi jó nínú ilé ni? Ọ̀gá mi àti neighbor rẹ̀ ní jàre.
Kí ló ṣẹlẹ̀?
Kọ́gá mi bá ti yí rédíò sókè bẹ́ẹ̀, ibẹ̀ lọ̀gá mi yí TV.
Àbájọ. Mo ń wò ní.
Remix lè mi pè é.
Ẹ máa ké rimisi mo gbogbo ẹ̀ ṣe wá dàpọ̀. Ojú rimisi lọ.
Remix lè mi pè é.
Ẹ ṣe rí mi sí o. Ìgbà ọkàn mi mú mi bọ̀ nínú ilé, mẹ́mọ̀ National Theatre náà mi mú mi bọ̀.
Sórí yèmí kọ́kọ́ débi àgbàrá tí mo ti wọlé mọ̀ pé ilé eré mo dé yìí. Ìjọ gàdé máa introduce èmi àti ẹnì kejì máa pé ẹni yìí o, iye òṣìṣẹ́ labour o, òṣìṣẹ́ tí wọ́n mọ̀ kọ́ka ibi mo dé yìí o, ilé eré gangan ni. Ẹ máa wéré asúnmọ́. Kọ́ gàtí lè pé ọkọ rẹ̀ ń labour èmi. Mo ní ó dà pé ilé eré rè àwèrè asúwà. Abẹ́rẹ́ ṣe bẹ̀rẹ̀ pẹ̀rẹ̀ kúrẹ́.
Ṣé ó ní tíátà ni ọ̀gá mi ni?
Tíátà ní kọ̀kọ́, à ń ṣe tíátà, à ń kọrin, à ń jó, à ń kọ̀ǹpòsì, à ń lùlù, gbogbo eré hàn ṣe.
Kọ́ máa fún mi lówó, kọ́ máa fún mi lówó oúnjẹ. Mo máa ń entertain ara mi, mo máa ń gbádùn jù. Kẹ́yìn tó dé, wọ́n fún mi ní remix kan, mi ò rí irú ẹ̀ rí. Ọmọ kéèyàn máa play kó máa ṣe tíjẹ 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 wọ́n di ẹ̀wọ̀n jíjó mi o.
Oníjó.
Àwọn àtàwọn ọ̀sán wọn lè wà ẹ̀wọ̀n jíjó ẹ̀wọ̀n jíjó ẹ̀wọ̀n jíjó ẹ̀wọ̀n jíjó ẹ̀wọ̀n jíjó ẹ̀wọ̀n jíjó mi o, ẹ̀wọ̀n jíjó mi o.
Njẹ́ oníjó, njẹ́ oníjó, njẹ́ tí máa ṣe ẹlẹ́yọ̀ rẹ̀ ń ṣe, wọ́n ti pọ̀ sí yín.
Ó lọ sí ní ọ̀rẹ́. Inú ilé mi dùn pẹ́ o. Wọlé, o believe pé mo ti gbàgbé. Mo ti gbàgbé pé ọ̀gá mi gbọ́dọ̀ mọ̀ pé mo mi báyọ̀ ọmọ sẹ́ níbọ̀ rẹ̀ ṣe.
Tó ní òye yẹ ká má bẹ́lẹ̀ ṣe o, torí èmi àti rẹ̀ nìdọ́gba òye yẹ ká má bẹ́lẹ̀ ṣe.
Èmi neighbor.
O ṣe o kì í ṣe labour, má jà mí níyàn o, mo sínú ẹ̀rẹ́ nu lé yìí o.
Ẹ neighbors, neighbors, padà sí ẹnu iṣẹ́.
Bí bá kàn fi ń ṣe obìnrin ọkùnrin rẹ̀ gbà wọ́, obìnrin rẹ̀ gbẹ̀mí, ladies first kẹ̀dẹ́ gbogbo èèyàn bí ladies first, èmi lọ́gá rẹ o, kó tètè ẹ ladies first.
Gbogbo nǹkan níjà lè túnṣe.
First. Ẹ máa jíjó mi o.
Kò jíjó rẹ.
Gbogbo nǹkan rárá níjà lè túnṣe.
Ọ̀gá neighbor, ọ̀gá neighbor.
Gbogbo nǹkan ní sùúrù lè túnṣe.
Màámi, ṣé bẹ́ẹ̀ ni mò ń bá sọ̀rọ̀ bó lẹ́ ń lọ?
Gbogbo nǹkan ní sùúrù lè.
Tó ẹ̀rí èsì kankan fún mi ládùúgbò ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ fún yín. Mo léèyàn kan rí ebú mọ́ mi nínú ilé, ó ń bú mi tó dẹ̀ mọ̀ pé mi ò mọ orin ebú kọ. Mo wá sọ pé fún yẹn ẹ̀sán kankan.
Nígbà tó jẹ́ wípé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ wò gbọ́. Àbí téèyàn bá bọ́mọ sọ̀rọ̀ ọmọ láti gbọ́ nẹ̀. Mo ní má ga àpá báyìí lé ọkọ ẹ̀ lórí. Tẹríba fún ọkọ ẹ̀. Ọ̀rọ̀ tó yẹ kẹjọ pera yín nínú ilé kẹyanjú ó di ohun tí gbogbo àgbáyé tó ń bọ̀ sí, àbí bẹ́ẹ̀ kọ́? Àfi kó tẹríba fún ọkọ ẹ̀, òun ló lè ṣe ẹ́ láǹfààní.
Màámi, kò ń ṣọkọ mi. Yes, neighbor mi lásán ló jẹ́, kò ń ṣọkọ mi now. Yes, it's just my bloody neighbor. Court to dissolve marriage wa now. We are legally divorced now. So kí ni problem ẹ? Nǹkan tí mi kàn fẹ́ sọ fún yín ni pé kẹ́ bá mi sọ fún un. Ẹ bá mi pè kẹ́ wọ́n ní kẹ́ sọ fún pé kó fi mí sílẹ̀ lọ́rùn, kó gbégbé ayé títẹ̀, kémi náà jẹ́ gbégbé ayé mi, kó yẹ kọrun bú mi mọ́, àbí kí ló dé nǹkan mi wà bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ fi débò ẹ̀ lẹ̀ lọ́rùn, kó jẹ́ kó ṣe ohun tó bá wù. Ara tó bá wù ló lè dá, inú ilé ẹ̀ ló ti ń dára àti ẹ̀ yẹn. Tó bá rí wípé ó bá gbàyìn lọ́mọ wúrà sí i, ìwọ náà mú Sunny Adé kó gbé sí i.
Èmi mo ti kò sí nǹkan tí mo lè sọ, òun lè máa size, mo ti gbọ́.
Ẹ́, kí ló ṣe yẹn? Désiré, kí ló ṣe sí mi yẹn? Ìwọ pa òṣè sí èmi.
Màámi, ẹ má bínú. Kí ni nǹkan tí mo ṣe dára rí lójú yín? Kò sọ̀rọ̀ tí mo lè wá sọ fún yín, Fọlárin ìṣàlẹ̀ mama side mama side. Tẹ̀lé máa mọ̀ dájú pé òun gangan ló ṣẹ̀ mí. Kò sí nǹkan náà bá ẹ̀yin ẹlẹ́bàá wà. Ẹ̀yin ẹlẹ́bàá wà.
Èyí tí mò ń bẹ́ẹ̀ sọ yìí, mò ń sọ̀rọ̀ ìyá sí ọmọ ni. Nígbà tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó gbọ́, Désiré Àjọkẹ́, èmi nìyá, èmi ni mo bí ẹ. Èmi ni mo mọ wàhálà tí mo ṣe kó tó di wípé o jókòó sílé ọkọ yìí. Ẹ dẹ̀ gbéyàwó náà tán, kò tójọ́ mélòó kan, ó fi ọwọ́ rẹ̀ ó fi túká. Àìmọye obìnrin ló kún tàbá yìí o, tí wọ́n ń wọkọ̀ tí wọ́n ò rí. Ọlọ́run dẹ̀ ṣe ọkọ fún ẹ. O tó wá délé ọkọ náà tán, ó fọwọ́ rẹ̀ ó fi lé rẹ̀ dà síta ń bẹ̀. Ṣé ó yẹ kó fọwọ́ rẹ̀ tú ìgbéyàwó ká? Obìnrin kúta tí wọ́n ń wọkọ̀ tí wọ́n ò rí. Ìwọ rí ibi ìjókòó kan, o ò rìn dín mọ́bẹ̀. Kó jókòó ara ẹ jẹ́, òun fa wàhálà. Mi ò fẹ́ kó fi ibi ìjókòó ẹ̀ sílẹ̀. Òun ló ń ṣe mí. Igi yìí ò da ayọ̀ ná. Ewo ló mọ̀ tó fẹ́ jò? Ọmọkùnrin yìí ọmọ dáadáa ni. Tí ò bá dáa, màá sọ pé kò dáa. Èmi ni mo bí ẹ̀mí ò lè sọ pé inú igbó ní kò torí bọ̀. Ẹ́, mo dẹ̀ bẹ́ẹ̀ títí títí títí, má bọ́kọ ẹ jà. Ìjà tẹ jà tí òjò ń tẹ máa parí láàárín ara yín, ó di ohun tí gbogbo àgbáyé ń dá sí lọ. Ẹ́, ohun tí mò ń sọ nìyẹn. Mo bẹ̀ lórúkọ Ọlọ́run. Ibi ìjókòó ni mò ń wá fún ẹ. Mi ò ń ṣe ìyá tó fẹ́ kọ́ ọmọ máa ṣe jákàjáká, òun ló ń ṣe mí. Ẹ́, Désiré Àjọkẹ́, mo fẹ́ kó ronú sí o.
Ok, àwọn ará ilé yìí ni mo béèrè. Ó tún bá mi sọ pé ta ni mo béèrè nínú àwọn ará ilé yìí. Ah, mo ṣẹ̀ wá wò pé bóyá ẹ tẹ̀ ti gba àwọn tenants míì sínú ilé ni. Ok, Fọlárìn ni mo fẹ́ rí. Ah, ó ní tó bá jẹ́ Fọlárìn kémi dúró sẹ́nu gate. Ok, gate man Fọlárìn máa wá sí gate fún mi. Ah, what rubbish. Ah, mo gba kámú náà, mo kàn tún dúró. Kò pẹ́ nìyẹn náà kàn fà láìlọ́hùn dé pé kémi má bínú kí n jọ torí Ọlọ́run sáré lọ ra nǹkan ní o. Duty tòun ni láti ṣí gate fún àwọn èèyàn Fọlárìn. Ah, ah, what rubbish. Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí? Ìgbà wo ni gbogbo yẹn bẹ̀rẹ̀?
Ọ̀rẹ́, ìkan tí mò ń face nínú ilé yìí sí nìyẹn. Ah ah, oríṣiríṣi drama ni ó ń ṣẹlẹ̀ nínú ilé wa ń bí. Ó, àfi sùúrù.
Nǹkan tó ju ẹ̀ rí. Kí ló fa gbogbo pàlàpàlà tí Desire ń wù yìí? Ah, ìjọ́ wo ló fẹ́ stop gbogbo eléyìí? Kí ló ń gun náà? Kí ló ń gbénú ẹ̀?
Gbogbo eléyìí tí ó tún ṣẹlẹ̀ yẹn kò tí ì tó nǹkan kan. House help ẹ yẹn, tí ọmọ yẹn bá ṣe mistake kí mi lásán, tí Desire bá gbá mú, yé, wàá rò pé ọmọ yẹn jẹ́ ọmọ gbé ni.
Bọ̀ kí ló wá le tó yẹn? Kí ni nǹkan tẹ́jọ́ ń fà tó le tó yẹn?
Nǹkan tí mo rí ń bẹ̀ náà ju pé ó dàbí ẹni pé court wedding tá ṣe yẹn, òun ló fún un ní power. Tó bá ṣàkíyèsí àwọn òfin tí ó so mọ́ kíní yẹn, bí ìgbà táwa sọ pé obìnrin gangan ló ń favour jù ni, ó máa ń fún àwọn obìnrin power gan lórí ọkùnrin. Yes.
Court wedding. Court wedding of all issue. Ìyẹn ló kéré jù nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà. Ha! Ṣé bí court ti dissolve marriage yín? So kí ni nǹkan tó wá tó máa gbénú ẹ̀ tó máa fi máa sọ pé ó máa fi máa gùn ẹ́ gàràgàrà? Bóyá wọ ò mọ̀. So àwọn òde ní lajúlẹ̀ kò win, ó gbọ́dọ̀ lọ gbalé síta. Ah, ọ̀rọ̀ ẹ̀ gan ò tiẹ̀ fi bẹ́ẹ̀ yé mi gan mọ́ mi understand. Because bó ṣe jẹ́ pé ọmọ yìí gangan ló choose nínú àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ tó marry pẹ̀lú ẹ̀, kò yé wa bí ẹni pé ọmọ yìí lo nǹkan fún ẹ ni. Ha! Àwọn Dúpẹ́ wà ń bẹ̀. Ọmọ Dúpẹ́ tó jẹ́ pé ọmọ yẹn love ẹ bíi pé kò ní gbà kí nǹkan kan ṣọkọ ẹ̀. Kò lè rí ẹ kó kàn fojú ro báyìí, ó máa máa bínú ni pé kí ló ṣọkọ mi. Àmọ́ gbogbo nǹkan tó ń ṣe kẹ́ tó marry. O tún marry tán náà, tó tún ṣe wedding tó ló ṣe tán náà, tó kò jọ pé èèyàn gbégun eléegun kò jọ kan, kọ́ ló ń ṣàánú èèyàn ni. Tí n bá rọ́mọ yẹn ń ta báyìí, tí n bá pàdé ẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀ báyìí, máa ń rí ìfẹ́ nínú ẹyin ojú ẹ̀ báyìí ni pé àwọn ọmọ yẹn ṣe gbé Fọlárìn sójú. Fọlárìn tó dẹ̀ gbé sójú ló lọ gbégun eléegun yìí, kọ́ ló ń ṣàánú èèyàn. Ẹ wo, nǹkan tèmi máa sọ leléyìí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tí ò fọ́rẹ́ fún nira tó lè máa go through gbogbo tó ń go through kéèyàn dẹ̀ máa wẹ̀, lọ mú Dúpẹ́ kó fẹ́ Dúpẹ́ gangan bí ìyàwó. O get, lọ mú Dúpẹ́ kó fẹ́ wọlé. So ìyẹn pay, wà á lè gbàgbé nípa gbogbo ẹ̀.
Jẹ́ kí n gbọ́ràn, àwọn tí ń sọ̀rọ̀ dáadáa bọ̀ tẹ́lẹ̀, kí ló tún wá gbé wọlé yìí láì ṣe pé kí n fẹ́ Dúpẹ́ wọlé. Inú ilé bo, ṣé inú ilé bí ni màá fẹ́ Dúpẹ́ wọ̀? Inú ilé tí èmi àti Desire wà. Báwo ọ̀fẹ́ náà wo ṣó make sense ni? Ah.
Fọlárìn, má sọ fún mi pé o ṣì ń ní feelings fún ọmọ Desire yìí. No, mo understand. Ṣé o ṣì níbì kan tó gbé sí nínú heart ẹ pé okay o, mò ń nurse ọmọ ìbí ìyàwó mi? Ah, no, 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 no. Ọmọ yìí ò love ẹ mọ́. Àtìgbà tí court ti tú yín ká lọmọ yìí ti ń rí ẹ bí okay, ẹni yìí ò ń ṣọkọ mi, èmi náà ń ṣọkọ ẹ mọ́, kò ní feelings kankan fún ẹ mọ́. Favour ló ń wò pé òun ń ṣe fún ẹ, ó dẹ̀ fẹ́ kí ìwọ gangan fún rẹ̀ náà return favours tó ń ṣe fún ẹ. Yes. So tó bá kọ̀ tó tètè gbé ọ̀bọ wọ̀gbẹ́, ọ̀bọ máa gbé ẹ wọ̀gbẹ́ ni mẹ́, á gbé ẹ wọgbó jùnùjùnù. Ó mọ̀ pé tó bá tètè ṣe, òun fún rẹ̀ máa lọ gbọ́kọ wọnú ilé wa báyìí ni.
Desire lè, ìyẹn ti tóbi jù mọ́ sọ nǹkan mi. Desire á mọ́kọ wá sínú ilé tá jọ ń gbé.
Oh, that's true, that's true. Gbogbo èlò yẹn ò da. Ó lè má gbọ́kọ wọlé, but á gbóyún wọlé wá báyìí. At least tó bá ṣáà ti gbóyún wọlé, á wò pé ah, okay o, ìwọ náà ṣá lọ wá kan ṣe kan. Ó dẹ̀ chance ẹ nìyẹn because wọ́n court ti pín yín yà. Ṣé o ṣá lè expect kọ́mọ kó máa dágbé, kọ́mọ lọ́mọ má fẹ́, kó má fọkọ mi? Ọ̀. Ẹ wo, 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 wo. Nǹkan tèmi tí ẹ bá wá kọ́ nìyẹn, it's just a word of advice. Tó bá wù ẹ́ gbọ́, because ìwọ̀nba náà lèèyàn lè dá sọ̀rọ̀ tọkọ àti ìyàwó mọ́. O understand? Mo kàn fẹ́ kó mọ̀ pé ex ẹ náà ni gbogbo I still love her tó ń sọ yẹn. Bí ẹni pé òun ṣeré ọmọdé ni lójú mi. Ọ̀rọ̀ àbúrò mi ni mo bá wá. Ó ní àwọn custom gba ẹrù òun. So mo dẹ̀ wò pé èèyàn ò lè lẹ́ni ní mọ̀sán kó máa mú kíkan. So àbúrò mi ni mo fẹ́ kó help. Ó yẹ kí n máa mú bọ̀ ní iná ìdòwú, but mo kàn wò pé o lè má like ẹ, o get, á lè wá rí ẹ lọ́fíìsì.
Kò sí problem kan kékeré nìyẹn tó bá ti di lọ́la, jẹ́ kó máa wọ̀ pẹ̀lú gbogbo àwọn papers ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ẹrù ẹ̀ ò ní paper, kó má wá o.
Gbogbo nǹkan ìjà lè túnṣe, gbogbo nǹkan rárá ìjà lè bàjẹ́. Gbogbo nǹkan ní sùúrù lè túnṣe, gbogbo nǹkan ní sùúrù lè bàjẹ́. Fọgbọ́n ṣe ọ̀rẹ́ kò kíyè sára, sọ́ni bàrẹ́ kò sọ ohun gbogbo ṣe. Àgbogbo tí káwákàtí ọjọ́ káwákàtí mi ò sí rere.
Are you serious pé ó replace picture ẹ pẹ̀lú tajá?
Tí káwákàtí ọjọ́.
I cannot comprehend this. Kò yé mi rárá, mo ní ah, Fọlárin lè stoop so low wípé kóun rò wípé òun máa compare mi sí ajá. Ó wá gbé picture mi kó lára ògiri, ó gbé tí ajá sí. Ah, oh my goodness. Ah, Fọlárin àgbà. Nǹkan tí máa fi ojú Fọlárin rìn. Ah, àmọ́ wàá bá sunkún. Nǹkan tí máa fi ojú ẹ̀ rìn. Nǹkan tí máa fi ojú ẹ̀ rìn, ṣé o ti máa ṣe ń kó mi bàbá yìí? Mo máa lọ get frame ológbò. Even mo lè get àwọn ètò ní èkó. Máa gbé gbogbo pictures tẹ̀ kó rẹ̀. Máa gbé tí ológbò àti tẹ̀kù sí. Ṣó lórí òun òpè ni?
Ṣé báyìí lo gọ̀ tó? Ó ṣe lọ́wọ́ ta yan. Ṣọ́rọ̀ lè tó ń sọ yẹn.
Ṣé o rí nǹkan tó ṣe fún mi ni? Ó ń fi èmi, ó ń compare mi sí ajá.
Wò ó, ṣó ti jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣorí tírú àwọn nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ó ti wà obvious pé kò love ẹ mọ́. At least court kúkú ti tú yín ká because mi ò understand problem ẹ.
Èmi náà ò fẹ́ mọ́ náà.
Ìwọ náà ti free láti dára tó bá wùn ẹ́.
Bí bẹ́ẹ̀ wá kọ́, tí má tẹ̀ ní kólúkákú wà ní ayé rẹ̀. Bíi pé kó wá gbé picture mi kó kọ̀, kó wá replace ẹ̀ pẹ̀lú tajá. Ó mọ gravity nǹkan tí mo sọ ni.
Ó yìí máa kàn fẹ́ kọjá olóńgbò tó o bá tètè wá nǹkan ṣe sí, but all the same, Ṣorí tọkùnrin bá ti ń ṣe báyìí, ó ti wà obvious pé kò love ẹ mọ́ àti pé ó ti fẹ́ máa yọwọ́ kọ́wọ́.
Àgbà.
Ṣorí jókà tí wọn náà máa fi nà pa tó yẹ pé ojú oorun lásán kò ní ní, wọ́n máa gbé oúnjẹ síwájú ẹ̀ báyìí kò ní lè jẹ. Èmi náà máa introduce ẹ sí, trust me.
Kí n relax? Mi ò lè relax now.
Ìfarabalẹ̀, ah, gbogbo nǹkan ló máa ń gbọ̀n lára ẹ̀.
Ara mi ò balẹ̀ now.
Ẹ ó dá lọ ra fíìmù olóńgbò fún.
Irọ́, kò ń ṣe bí bẹ́ẹ̀. Ẹ ó mọ mí nìkan tó ṣe fún mi ni. Ó dá mi mo ní ra ìsọ yìí tí máa ṣe fún mi.
Hey! Ah! Ó tọwọ́ ẹ̀ ló dálẹ̀. O má parẹ́. Àbẹ́rẹ́ ara ilé mi. Ó máa da gbogbo tọwọ́ ẹ̀ lẹ́nìkẹ́. Ìbára ẹni bá mi rẹ́rìí, èmi nìkan mo dá rẹ́rìí o. Ara bí màá là nílẹ̀ kò lè padì kẹ́. Àjíkẹ́, ó ti mọ̀ pa gbogbo nǹkan báyìí tipẹ́tipẹ́. Ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Jẹ́ pé yéé, mi ò bá rẹ́ni bá mi rẹ́rìí o. Oríṣiríṣi. Ẹ̀lẹ́ ọ̀rẹ́, hello. Ah, wo, lágbára Ọlọ́run, ikú ò ní pa fún mi. Ní agbára Ọlọ́run, mi ò ní wá ẹtì. Ikú ò mà ní pa ẹ́ fún mi. Ah, ò ṣí ọ̀rẹ́ mi. Sórí gbogbo nǹkan tó sọ báyìí bó ṣe rí gẹ́lẹ́ gan nìyẹn. Ah, ó dùn mí kó sì tòsí. Ara ilé ẹ̀ ó bá rí nǹkan tá à ń sọ yìí, ó la inú lẹ̀ báyìí kò lè pàdé. Ọ̀rẹ́ mi ò ṣe máa pè é padà. Ah, wo twile mo gbé fún ẹ, ó mọ̀ ń pa ẹ gidi, máa pè é padà, ó gbọ́, ó ṣe. Ah, ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan, ẹ tí wo ìwọ wàá fẹ́ lura, wàá wá omi lójú báyìí, o ò ní rí. Ṣé bó rò pé ó ṣe nǹkan fún mi ni, ó máa dùn mí. Ṣé èyí tí màá ṣe fún ẹ, èyí tí màá ṣe fún ẹ, ah, wàá wá omi báyìí, o ò ní rí. Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan, gẹ́gẹ́ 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 àgbà.
Okay.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, doctor.
Mr. Fọlárin, kí ló dé? BP yín ti high jù fún age yín.
Iṣẹ́ ni.
Iṣẹ́ bíi ti báwo? Ṣẹ́yìn mọ̀ pé èmi ṣẹ́gun ju èmi èèyàn lọ ni? You have to take things easy.
Ẹ ṣé.
Mo tó ṣẹlẹ̀ ni pé máa ní láti fún yín ní àwọn prescription àwọn oògùn kan tẹ́ máa ní láti lò. But more importantly, ẹ máa ní láti reduce àwọn stress tẹ́ ń go through lẹ́jọ́ mẹ́ta yìí. Ṣé ti gbọ́?
Ok. Ẹ ṣé, doctor.
Ẹ ṣé.
Tọ̀míwá, Yorùbá dẹ̀ pòwe, wọ́n ní wípé ẹni tó bá torí obìnrin kan kú, igbá máa gorí sàárè ẹ̀, wọ́n á tún ṣépè fún un. Ìyẹn ni mo wá wò pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, bí dókítà ṣe sọ̀rọ̀ yìí, kí n jẹ́ kó rí ara mi pé o, ọmọ ọdún mélòó ni mí? Bóyá ká ṣe báyìí, bóyá kò bá mi wá ọgbọ́n mi sórí géèmù tó ní kí n play yẹn, ó dà pé mi ò gbé mọ́. Jẹ́ ká change ẹ̀, jẹ́ ká change ẹ̀. Ah, kò work.
Tó bá torí obìnrin kan kú, ó pè ẹ́. Ẹ wà rẹ́jọ́ rò ó. Wàá rí nǹkan kan sọ. Ó pè ẹ́ ju kó kàn kú gífà lásán, kó kàn kú kí obìnrin kan máa threaten ẹ̀, kó dẹ̀ gbabẹ̀ lọ, kó máa gorí ìsáré ẹ̀, kó máa gùnbẹ̀ kọjá lọ. Bọ̀ tó bá jẹ́ pé orí ààrẹ ló wà tó dẹ̀ fà á fà á fà á tí kú bá dé, ó pè mí. Kò yẹ ẹ̀sìn torí mi ìmọ̀ tó mọ gbogbo eléyìí tó ń ṣe yìí, tó ń bara jẹ́ nítorí pé obìnrin kan ṣe kan. Tó bá ṣe kan wàá ṣe kan, tó bá ṣe kan wàá ṣe kan, tó bá ṣe kan wàá ṣe mẹ́ta léra wọn. Wá ti torí obìnrin wá ń ṣe gbogbo eléyìí tó ń ṣe. Sórí tí wọn náà bá gbìyànjú láti máa wò pé ọ̀nà wo ló lè fi threaten ẹ̀ dáadáa dáadáa tó máa fi mọ̀ pé yes, tó ń fúnra rẹ̀ máa lè fi mọ̀ pé ọkọ ló lówó orí àyà. Ìyẹn gangan ni.
Gbogbo dáadáa tó ń ṣe ẹ̀, by the time tí wọ́n bá ń ṣe gbogbo tó ń ṣe, ló máa lè fi ronú pìwàdà, ló máa lè fi wá báyìí, ló máa sọ pé ọkọ mi bá lè mi jọ dúró, Ọlọ́run má bínú, mo ti ṣẹ̀. Ó ṣe òun kárí wọnú. Tó bá wo bí kékeré lélẹ́yìí tó ṣe o, ó yìí máa ṣe tó wọ́ọ̀sì jù báyìí lọ. Ó yìí máa wọnú ilé tó máa bóun àtọkùnrin tọ́jọ́ máa da duvet bóra wọn lórí, wọ́n máa wà ń bẹ̀, wàá máa pe kò ní dáhùn, hush hush ló máa gbọ́n bẹ̀ nígbà tó bá ṣílẹ̀kùn wọlé. Ó máa tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, ìwọ ló máa wá prepare fún. Kò yẹ ẹ̀sìn, òun ti ṣe tiẹ̀ padà nìyẹn. Wá wá nǹkan míì tó máa ṣe. Gbogbo eléyìí tó ń ṣe wa tó ṣe kan wá wá míì tó máa ṣe tó máa dùn tí wọn náà máa mọ̀ pé yes, eléyìí tó fẹ́ ṣe yìí gan, ìwọ fúnra rẹ ò lè gbà gẹ́gẹ́ bí obìnrin, ìyẹn ló máa ṣe fóun kóun lè realize gbogbo nǹkan tó ń ṣe pé kò make sense.
Ó dàbí ẹni pé o understand me. Desire òun kì í ṣe ẹran rírọ̀ rárá rárá ni. Gbogbo nǹkan tí mò ń sọ yìí à wo torí Ọlọ́run jẹ́ kí n gbàgbé, mi ò lè play game mọ́, ó ti bu mi lọ́wọ́.
Àbí kí n ṣí ọmọbìnrin wọlé fún ẹni? Ká ṣí obìnrin lóríṣiríṣi wọlé fún àwọn ọmọ burúkú, àwọn ọmọ tó bad gan, wọ́n máa wọ bomber short, kò yẹ ẹ̀sìn, kámẹ́sọ̀ báyìí ni wọ́n máa gbé sára, wọn ò ní lo bra, wọn ò ní lo nǹkan kan, gbogbo ẹ̀ wọ́n máa jù káàkiri báyìí nínú ilé ni. Ìkan máa wà ní kitchen, ìkan máa wà ní sitting room, ìkan máa wà ní bedroom, ìkan ló máa ṣí gèètì fún. Ó fẹ́ ṣí gèètì wọlé báyìí, ìkan ló máa kọ́kọ́ ṣí gèètì fún, á ti kọ́kọ́ rí nǹkan tó máa bà lẹ́rù. Kò yẹ obìnrin bíi mẹ́jọ wọ́n wà nínú ilé, wọ́n kàn múra bẹ́ẹ̀ ni kàn wà ní hóhò. Ìwà á máa lọ láàárín wọn bíi kábíyèsí wa kàn máa fi káàkiri. Kò yẹ wọn náà wá wọ boxers, wàá kàn ra fi singlet kékeré, wàá rọra sí. Kò yẹ wàá rọra fi sí. Tó bá wá fẹ́ ṣe gegele lórí gegele gógógógógógó, tó bá ṣe wọlé lọ báyìí ní sitting room, wàá kàn mú kanu wọn ni wàá sùn lé lórí, wàá da kétì ń bò ojú ẹ̀ náà ló máa rí. Kò ní pẹ́ tó máa fi wá bẹ́ẹ̀ tó máa ní jọ̀dún Ọlọ́run, kí ni túbọ̀ gbogbo eléyìí tó yé yìí, kí ni túbọ̀ gbogbo eléyìí tó yé.
Tọ̀míwá, Tọ̀míwá, jọ̀ọ́ má bínú. Ṣé Desire tí mo kàn change picture èmi àti ẹ̀, tí mo gbé picture ajá síbẹ̀, tó wá di ẹni tó jẹ́ pé òun náà wá máa san padà fún mi, ó lọ gbé picture òun àtọkùnrin, ìyẹn ni màá wá sọ pé mo káwọn obìnrin wálé? Ó fẹ́ pa mí, ó fẹ́ pa mí, mi ì lè ṣe o.
Ẹ nítorí pé àyè tó fi gbà ni, nítorí pé gbogbo nǹkan tí mò ń sọ yìí ò tí ì ṣe ni. Èmi lobìnrin kan bá dánrú ẹ̀ wò, èmi á kó àwọn mọ̀lẹ́bí ẹ̀ láàárọ̀ ọjọ́ kejì máa bá wọn lẹ́nu ọ̀nà ni tí wọ́n fẹ́ kúnlẹ̀ láti bẹ̀bẹ̀. Èmi tí bá ṣe ń ṣe kan ni màá máa ṣe kan, bá ṣe ń ṣe kan ni màá máa ṣe kan. Jẹ́ ká gbìyànjú ẹ̀ wò ná, kó wá wo iye obìnrin méjì àbí mẹ́ta tára ẹ̀ máa lè gba gbogbo nǹkan tí mo sọ yẹn. Ìwọ jẹ́ ká gbìyànjú ẹ̀ wò ná. Ìwọ kan fún mi láǹfààní pé kí n lọ kó wọn wá. O ní ìdí àti fún wọn lówó, èmi ni màá arrange everything.
Ọ̀ kò sí problem, màá rí Dèjì lórí ohun tó sọ yìí. Mo mọ̀ pé Dèjì ò lè fọwọ́ sí i. Láyé láyé àti láéláé, Dèjì tí wá sílé mi rí, ó ti ní ohun tó ń ṣẹlẹ̀.
Wàá rí Dèjì lórí ẹ̀.
Ọlọ́run ọba.
Wàá rí Dèjì lórí àbí.
Kò jẹ́ àgbàgbé yẹn. Mọ́tò tó ní o fẹ́ gbé wọlé, ìgbà wo ló pé?
Dèjì náà mò ń dúró dè.
Kí ló dé? Ṣé Dèjì tí ń bá yín ta mọ́tò ni?
Àbí ò bá bá mi ta mọ́tò náà ni mo fẹ́ pè kí n lè rí lórí ọ̀rọ̀ yìí. Kò yẹ ń sìn. Kò ní kémi àti ẹ̀ tún máa jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ family àbí ọ̀rọ̀ nǹkan tó ń dùn àwa méjèèjì mọ́. Kò yẹ àwa ń gbẹ́ ẹ lámọ̀ràn. Wàá jẹ́ kóbìnrin kan máa jẹ gàba lórí ẹ̀. Dára ẹ láàmú o. Èmi. Màá gbá kámẹ́rà fúnra mi, màá tẹ record.
Fọlárin, ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kó o ti clear ara ẹ̀ náà. Opportunity ló rí yìí náà. Ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kó o ti jẹ́ kí Desire mọ̀ pé o ò fẹ́ gẹ́ òyì náà.
Ẹni tá à ń sọ yìí gan fún rẹ̀ kò fàyè lẹ̀ fún mi, kò listen.
Kí ló ń jẹ́ kó ready láti gbọ́ ẹ? Ṣé bí wọ́n lọkùnrin lé náà, ó yẹ kó control nù lé ẹ̀ ni. Ó mọ̀ pé tó bá tètè stop gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó máa threaten ẹ̀ pa. Ìwọ náà wo gbogbo nǹkan tó ń go through nulẹ̀. Ṣo fẹ́ kóbìnrin pa ẹ ni? Ṣé nǹkan tó tún ṣẹlẹ̀ yín sìn yìí, o ò tí ì mọ problem tó tún máa face lórí ẹ̀, another step tó rè, ó tún máa bẹ̀rẹ̀ sí ní ní ẹ lára lórí nǹkan míì ni.
A ó ní problem gan.
Èmi.
Yà, nǹkan ṣe é gidi gan ni o. So tó bá jẹ́ pé wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ sí i, ó ló ṣẹlẹ̀ sí, wàá ti kú àbí? Abẹ́ẹ̀kọ́.
Ṣé o mọ̀ pé
Wọ́n bí, let me tell you, kì í ṣe pé bí mo support nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò yẹ, but nǹkan tó ń ṣe ló make sense jù. Tó bá jẹ́ wípé ìgbà tó rí ọmọbìnrin yẹn, ó ní ara kan Desire, ó ní òwà òkè mọ́ nítorí pé ó rí obìnrin kan lọ́dọ̀ ẹ̀, ọ̀rọ̀ ti lójú nìyẹn o. Ìyẹn túmọ̀ sí wípé ó ì love ẹ̀ dáadáa. Wáá ó yẹ kí wọn náà reason pẹ̀lú nǹkan tí mò ń sọ. Ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ sí, ó ló máa bá obìnrin lẹ́gbẹ̀ẹ́ àbí tó máa bá ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ tó wọ́n máa kanra pé kí ló ṣe ń bẹ̀. Tó o bá fẹ́ mọ́ kò kàn, o bá gbóbìnrin mẹ́ta pa àmọ́ pé wèrè ẹjọ́ fẹ́ kú papọ̀. Do you get that? Wo bí idea yẹn gangan la máa gùn lé o.
Bóyá wàá lọ kó àwọn obìnrin oríṣiríṣi tí wàá ṣí wọn wọlé gan-an dáadáa. By the time tóun náà bá ń rí àwọn ọmọbìnrin oríṣiríṣi pẹ̀lú ẹ̀, á realize gbogbo nǹkan tó ti ń ṣe wípé kò dáa. By then òun gan lè wò ní wò pé ah, kò máa ní make sense kóun lọ gbé oúnjẹ alẹ́ òun fọlọ́ngbò jẹ pẹ̀lú gbogbo ẹsẹ̀ tọkọ òun ti nà síta yìí. Àbó gẹ́ nǹkan tí mò ń sọ.
Tọ́míwá.
Kí ni? Kí ni? Wo ọ̀rẹ́, ohun tá a máa ṣe nìyẹn o.
Wo Deji, mo reason sí nǹkan tí Tọ́míwá ń sọ because tí ó bá jẹ́ pé lóòótọ́ tèmi náà bá bẹ̀rẹ̀ sí ní threatening Desire padà, ó lè ronú lóòótọ́ láti ronú pìwàdà o.
Wọ́n ṣe pé ẹ bó eré náà nìyẹn, kò sí wàhálà. Try ẹ̀ o.
Èmi náà rò bẹ́ẹ̀.
Try ẹ̀ o.
Wo pé ọmọ tí bí o.
Kò sí wàhálà.
Torí mo mọ̀ pé òní làákàyè gbogbo eléyìí tá à ń sọ yìí tó important gangan tèmi àti ẹjọ́ mọ̀ ó ní kó já ṣe onífàjìlá méjì eléyìí ò mọ nǹkan kan pé ọmọ tí bí time ti ń lọ.
No problem, ẹ jẹ́ ká.
Pé wo lọ́pọlọ eléyìí pé ọmọ yẹn pọ́mọbìnrin yẹn tó mọ̀ pa ẹ̀ gangan.
Ọ̀rọ̀ tá à ń sọ ìka fìyẹn lẹ̀ ká máa Kò sí wàhálà.
Baby, wale mi. Baby, wale mi. Oh, wale mi. Oh, wale mi. It is true, it is true. If there's anybody in this life that I love, it's you. Sweet, yeah. Because of you. Because there's nothing in this life, baby girl, that I cannot do.
Ìwọ ọmọkùnrin yìí, ó dájú o, ó tún láyà o. So gbogbo òṣì tí ẹjọ́ ń ṣe níta yẹn kò tẹ́ ẹ lọ́rùn, o tún wá ní gut láti wá sínú ilé ń bí báyìí. Ìwọ tẹ̀lé obìnrin láti ìta, o tẹ̀lé wá sínú ilé ń bí. So pẹ̀lú gbogbo dáadáa, ah, dúró, o láyà gan o. Kí ló ṣe wíwo ni ní òtó wo ni ní àbí wíwo yàn ní òtó wo yàn?
Excuse me, what is going on here? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Joshua lè ṣàlàyé fún mi. Ẹ́ ṣé ẹni ìjó sẹ lórí ni? Kí ló ṣe fún ẹ? After all, you're just my neighbor. So my business should not be your problem. Kí ló kọ́ pẹ̀lú nǹkan tá à ń ṣe? Ṣópọ̀ ẹ ni?
Baby, so neighbor.
It's just my neighbor, yeah.
Ah, orí ẹ̀ ti dà. Yeah, you must be stupid.
Yes, no.
O kàn wọlé, o kàn dá sí nǹkan tó kàn ẹ́.
I wonder.
O mu ọtí o. Èmi nínú ilé mi.
Kí ló ṣẹlẹ̀ náà? Ó lè fẹ́ lẹ́lẹ́ nígbà.
Ah, disaster! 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 Ah, disaster happen nílé Èkó.
Desire, Desire, ọ̀gá tèmi, ọ̀gá tèmi, ọ̀gá tèmi, kẹ́sì ọ̀gá mi, ọ̀gá tèmi máa lélẹ́yìn kẹ́, ọ̀gá tèmi, káàkì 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 sí, ọ̀gá tèmi, Desire, ọ̀gá tèmi, ọ̀gá tèmi, ọ̀gá rẹ ti mọ̀ ọ̀gá tèmi,
Disaster! Disaster! Ẹnìkan ní ìyẹn ti kú sí gẹ́ẹ̀tì.
Ọ̀gá tèmi, ọ̀gá tèmi, ọ̀gá tèmi.
Disaster! Disaster
Ẹ kú jókòó sà. Wọ́n yìí sùn.
Bẹ́ẹ̀ ni.
Máa padà wá ṣẹ́ẹ̀kì wọn, ṣe ti gbọ́, ẹ fi ọkàn balẹ̀, nǹkan kan ò ní ṣe wọ́n.
Àmín Jésù, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan.
Mo rí pé ẹ love wọn. Ẹ má worry, ṣe ti gbọ́. Ara wọn máa yá, nǹkan kan ò ní ṣe wọ́n lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan. Desire, Desire, òde lajú jọ. Ẹjọ́ mi náà kọ ìfẹ́ tí mo ní sí ẹ ló cause gbogbo eléyìí. Ó yẹ kó mọ bó ṣe tó lọ́kàn mi. Gbogbo tó ń ṣẹlẹ̀ láàárín wa ò dùn mọ́ mi nínú. Please, my dear, lajú jọ. I love you. Ẹ tún ti padà dé mi.
Bẹ́ẹ̀ ni sà.
Sùrájù, ó ṣe.
Ọ̀gá, ṣe rí iye ìgbẹ́yẹ lọ bí ọkùnrin ti bí ṣe á ṣe ṣe bákan. Bí àwọn aládùúgbò lè yára pé àwọn agbófinró ara rẹ̀ ẹ àwọn Mùtáírù àti Ìyàbọ̀ wọ́n ṣe fò fẹ́ǹsì lọ́rí yẹn, ó bá kémi nìkan àbí wọ́n bá pé kí mi nìṣòdì ibẹ̀ wà kí n mú ọdẹ ọ̀nà n kò fẹ́ mú ọdẹ yàn pé àwọn máa mú èmi lọ police station, kí n kúkú mú ọdẹ hospital kó tó pọ́n máa mímí lọ.
Hello gentlemen, ṣé ẹ̀yin ni Mr. Fọlárin Adéoyè?
Yes, I am.
Yes, Mr. Man, you are under arrest for the murder of one Mr. Ladipo, and you are advised to remain silent because anything you say here will be used against you in the court of law.
I beg your pardon. Ẹ jọ̀ọ́, ah, èmi ò pààyàn o.
Keep short.
Short, keep short kí ni? Ah.
Mr. Man, respect yourself.
Yes, Ẹ ní sùúrù, ṣé mo ní láǹfààní àti bẹ̀rẹ̀ náà?
Mr. Man, respect yourself.
But mi ò pa ọ̀rọ̀ náà, èmi àti ọjọ́ ń fa ọ̀rọ̀. Ìyàwó mi ló ṣe.
Mr. Man, for the last time, respect yourself.
Handcuff.
Handcuff him.
Okay, no problem. Nurse, ẹ jẹ́ ṣáà bá mi take care ìyàwó mi ṣe ti bọ̀.
Èwo la ṣe
Ẹ má rẹ̀, ẹ jẹ́ ká lọ. Èmi ò pa ọ̀rọ̀ ṣáà. Ẹ ṣe.
Èwo ní ṣíṣe? Ó di dandan, ó di dandan, ó di dandan ká jẹ́ iṣẹ́ ọba.
My Lord, èmi ò bá rọ ilé ẹjọ́ yìí pé kí a fi ètè sílẹ̀ kẹ́jẹ́ apalàpalàpà. Torí pé ńgbà téèyàn kan ṣàyàgàǹdì tó lọ bọ́ sójú títì ojú irin nígbà tí rélùwé ń kọjá, kò sẹ́ni tí ó mọ̀ pé ìdájọ́ Olúwa ẹ̀ ní pé ọ̀run ló máa fi ṣe fàjẹ́. Olúwa mi, mò ń jẹ́ kó yé yín pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ under provocation. Nígbà tí èèyàn wá ṣe ṣìnà títí, ó ṣe ṣìnà yẹn, ó ṣe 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 ṣe, ó ṣe, ó wá dùn mọ́ títí, ó wá wò pé òkè ibi ẹni tóun jí nǹkan ẹ̀jẹ̀ yìí, àfi kóun tó lọ jí jẹ nínú ilé ẹ̀. Wọ́n wá sọ pé wọ́n pa á. Olúwa mi, ó yẹ kó ti yé gbogbo wa pé òun fúnra ẹ̀ gangan, ìdájọ́ ẹ̀ gan, ikú lèrè ẹ̀ṣẹ̀. Olúwa mi, kò sí ohun tí ò lè ṣẹlẹ̀ under provocation. Torí náà, Olúwa mi, ẹ jẹ́ ká fi aláìṣẹ̀ sílẹ̀ kẹ́ jẹ́ kó máa lọ láyé àtàláfíà.
Objection, my Lord.
Objection sustained.
Olúwa mi, inú mi dùn pé nílé ẹjọ́ yìí ni wọ́n ti dissolve marriage Afọlárin Adéoyè àti Desire Ọlátóyè. Kí ló wá dé tó fi pa ọ̀rẹ́kùnrin ex-wife ẹ̀? Ex-wife lolúwa mi, ex-wife ẹ̀ torí owú jíjẹ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Fún ìdí èyí, Olúwa mi, ẹ má jẹ́ kí ẹlẹ́ṣẹ̀ lọ láì jìyà.
Counsel, ṣé ẹlẹ́rìí tó dájú wípé Ọ̀gbẹ́ni Fọlárìn kọ́ ló pa arákùnrin wa níbí?
Bẹ́ẹ̀ ni, Olúwa mi.
Ẹ pè ẹlẹ́rìí náà wá sí iwájú ilé ẹjọ́ yìí.
Olúwa mi, ó ṣe ní láàánú wípé ẹlẹ́rìí mi wà ní ilé ìwòsàn báyìí báyìí, ṣùgbọ́n mo fi ń dá ilé ẹjọ́ yìí lójú wípé títí ìjókòó tí ó ń bọ̀, ẹlẹ́rìí mi yóò ti wà nílé ẹjọ́.
All right, màá fẹ́ kí ẹ̀yin agbẹjọ́rò méjèèjì lọ prepare àwọn witnesses yín fún next week. Mi ò dẹ̀ ní fẹ́ kí ẹ fi àkókò mi ṣe òfò lórí ẹjọ́ yìí. Meanwhile, kí àwọn ọlọ́pàá dá Ọ̀gbẹ́ni Fọlárìn padà sínú àhámọ́. This case is adjourned till 9th of next month.
At your Lord's please.
Àfinimọ̀nà.
Court arise.
Kó má ti ní ṣìnà. Kó jẹ́ ṣe jẹ́jẹ́, kó tẹ́rọ ara rẹ̀ pa. Gbogbo àfinimọ̀nà.
Ẹ jọ̀ọ́ máa, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Mo fi kún àbíamọ, mo fi bẹ̀ yín. Ẹ̀yin náà máa ti bírú ọmọ mi dé síre yìí lọ́mọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Màmá, kí lẹ wá fẹ́ kí n ṣe fún yín báyìí?
Ẹ ṣé ìyá mi, ojú ò ní tì yín. Gbogbo àdáwọ́lé yín ló máa máa yọrí sí rere. Ẹ jọ̀ọ́, mo sì fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ lórí àrò àwọn ọmọ yìí náà ni. Mo mọ̀ pé ẹ ti gbìyànjú o, àmọ́ mo fẹ́ kẹ́ tún ràn mí lọ́wọ́ délẹ̀ pátápátá tí gbogbo ẹ̀ máa fi níyànjú. Torí tí n bá ní kò sú mi, irọ́ ni mo pa. Gbogbo ẹ̀ ò gbàbí kankan yé mi mọ́.
Níwọ̀nba ti tèmi, mo ti gbìyànjú. Ní first appearance wọn tán wá, ó yẹ kí n dá ẹjọ́ yẹn ni. Àmọ́ mo mọ̀ọ́mọ̀ mo sún ìgbẹ́jọ́ yẹn sí oṣù kan after ìgbà yẹn, nítorí mo wò pé tá a máa fi rí oṣù kan, ó ṣeé ṣe kán ti parí ìjà. Wọn ò parí ẹ̀. Ìgbà tán tún padà wá, ó yẹ kí n tú wọn ká ni. Kólúkálukú máa bá tiẹ̀ lọ, kí wọ́n ta lé, kí wọ́n pín owó tó bá wù wọ́n. Àmọ́ mo ní rárá, mo fi wọ́n sínú ilé kan náà. Wọ́n ní yàrá mẹ́fà ló wà ń bẹ̀. Mo fún kan mẹ́ta, mo fún kan mẹ́ta, torí mo rí i pé wọ́n sì máa máa ríra wọn bóyá wọ́n lè parí ẹ̀ náà ni. But torí pé mo ṣe fẹ́ kí marriage yẹn work ni mo ṣe ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ rí i pé mo gbìyànjú tó, màmá? Àmọ́ èmi lérò pé ó yẹ kí ìròyìn náà lè dá sọ̀rọ̀ ẹ̀ kó dẹ̀ níyànjú.
Ah, ẹ wo, èmi náà gbìyànjú. Mo gbìyànjú, wọn ò gbọ́ sí mi lẹ́nu ni. Ṣé tí ẹ rí ọmọ tí mo bí gangan tó jẹ́ Désiré yẹn, kì í fẹ́ gbọ́rọ̀ mi rárá. Ìṣe ló ń rí mi bí ẹni wípé bóyá bí pé mo fẹ́ràn ọkọ òun ju òun lọ. Ìyá mi kò rí bẹ́ẹ̀. Mo ń ra bí ìjókòó fọ́mọ mi ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò gbọ́ ohun. Ẹ̀yin ni kẹ́ ṣáà gbà mí. Bí ò ṣáà tiẹ̀ ṣe ní túká, gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ láti bá mi fi ṣe, ẹ bá mi fi ṣe torí Ọlọ́run.
Ìyàwó, ẹ tí kẹ̀ ẹ́ sí. Ṣe rí nǹkan tí a need nísìn, àdúrà ni.
Gbà ó.
Ẹ jẹ́ ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run bá wa fún lálàáfíà.
Àmín Ọlọ́run.
Tó bá ti kúrò ní hospital, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀ kí n lè yọjú sí àbí kó yọjú sí mi.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹjọ́ tó ti yanjú lọ́lọ́run máa gbé síwájú yín o. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ pẹ́ fún mi, ojú òní tì yín.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. You look good.
Thank you, ma. You too, ma.
Bí ọ̀rọ̀ ọkùnrin ṣe rí nìyẹn. Ẹranko ni gbogbo wọn pátápátá. Torí ẹ̀ tí wọ́n bá ti ṣe kíyàn jẹ́ kí ìyà jẹ wọn dáadáa.
Bẹ́ẹ̀ ni ma, bó ṣe yẹ kó rí gangan nìyẹn.
Ṣebí mo bẹ́ẹ̀ dúpẹ́. Ọlọ́run ti padà bẹ́ẹ̀ mú un. Òun kọ́ ló ti pààyàn yẹn. Ẹni tó bá dẹ̀ pààyàn, ó di dandan kan pa òun náà. Ṣé o gbà wípé on the 9th, the next sitting, màá dẹ̀ fẹ́ kó tètè débẹ̀ torí mo fẹ́ kí ìdájọ́ yẹn kó ṣojú ẹ̀.
Màá wà, mo máa wá bẹ̀.
Àmọ́ kí n tó fi ẹ́ lẹ̀, mo ní ìtàn kékeré kan tí mo fẹ́ sọ fún ẹ. Yes, ma.
Ẹ káàsán ma.
Káàsán.
Ọmọ yunifásítì ilẹ̀ yìí ni mí. Níbi tí ọkọ yín ti jẹ́ lecturer ma. Mo máa ń fail course wọn ni. Àmọ́ wọ́n jẹ́ kó yé mi pé tí mi ò bá ní àjọṣe papọ̀ pẹ̀lú àwọn, pé mo máa continue láti máa fail ẹ̀ ni. Mo dẹ̀ ro ti owó táwọn òbí mi ti ná lé mi lórí. Èyí ló gbà fún mi láti ṣe nǹkan tó fẹ́. Nígbà tí mo gbà fún wọn tán, eré tajọ ṣe, ó padà doyún náà ni. Ẹ wò mà, láti jẹ́ kóyún yìí kó wálẹ̀, ó yíwọ́ ẹ̀mí mi fẹ́ bọ̀. Ìgbà tí mo padà kúrò lọ́spítà ni mo tún ṣẹ̀ detect pé oyún yìí ṣì wà lára mi. Mo wá wò pé kí n má finá sórí òrùlé sùn ló jẹ́ kí n tọ̀ yín wá mà. Èmi náà kì í ṣọmọ kékeré, mi ò lè wò pé mo fẹ́ dá lé yín rú.
Ó túmọ̀ sí pé o ti lóyún fọkọ mi.
Ìmọ̀ ló gbọ́ pé mo. Kí ló dé? Kí ló wá bí? No, ṣé ibi yìí jẹ́ ibi tó ti ń gba lecture? Àbí kí ló ń wá ń lé mi? Kí wọ́n jáde jáde tí wọ́n bá yàwó mi. Fún kí ni kí ló fẹ́ bá yín bọ̀?
Wo sísí mi, ojú mi ni kò wò.
Ma,
Ẹ bóyá lẹ́ẹ̀kan gbà tó ń sọ, ó lè má jẹ́ ọlá títí mi, kó jẹ́ ọlá mi. Ṣé ọlá yìí ló ń sọ?
àwọn ló fún mi lóyún mà, mi ì ṣe mistake mà.
Ọlá, ó fún obìnrin bí lóyún. Ọlá. Ah! Mo dáràn. Bí mo ṣe gba ìyàwó alákọ̀ọ́kọ́ nìyẹn. Mind you, ìyàwó olórùka ni mi, legal wife.
Ah ah. Ìyàwó àkọ́kọ́. Ṣé ó tún jọ ọkàn lọ ni?
Ọ̀rọ̀ ṣì pọ̀, mo ṣẹ̀ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò ni. Farabalẹ̀, ó tí ì gbọ́ nǹkan kan.
But ma, èmi mọ nǹkan tó ń ṣe woman yìí o. Ó kàn dẹ̀ ní gate, ó lè bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀kùn, ó ń gbálẹ̀kùn, gbálẹ̀kùn. Tẹ́ bá tiẹ̀ rí ìwé tó fi gbálẹ̀kùn lẹ́sẹ̀ báyìí. Ah! Bí ẹni pé wọn ò ní gate ńlé mà. Ah! Mo dẹ̀ yọjú sí wọn pé kí ló ṣẹlẹ̀. Ìdí nìyí tẹ́ fi ṣe gbóhùn èmi àti wọn mà.
Ó ti tó. Ẹ gbọ́ sísí mi tálẹ́ bèrè.
Ọlá.
Ọlá ẹyọ kan péré ló ń gbé nínú ilé yìí.
Òun náà ni mo béèrè.
Ọkọ mi.
Bàbá ọmọ tèmi.
Ẹ ó dẹ̀ sọ pé ọkọ mi ló bímọ yìí fún.
Ah ah, ẹ rojú ẹ àgbàṣe bó ṣe ló pọ̀ lẹ́nu. Ẹ wo ẹjọ́ tó lọ ẹjọ́ mo wá sùn yìí bíbá yìí. Ó kọ àbádọ́m láti bí oṣù kan, kò mọ̀ kan tí mò ń jẹ, kò mọ̀ kan tó mọ́ ń jẹ láti ẹjọ́ yìí. Ẹ ó dẹ̀ ti mọ́ wá sí ibà, mo dẹ̀ gbọ́ràn sí lẹ́nu. Gbogbo tó bá ní kí n ṣe ni mò ń ṣe o. Àwọn ọ̀rẹ́ mi ti ní kí n má fẹ́. Bàbá ó lé ti lé mi kúrò lé, kí ló fẹ́ kí n ṣe báyìí? Ó fẹ́ sọ mi lólórí burúkú rẹ̀ bóyá sọ ara rẹ̀ lólórí burúkú ni.
Daddy Yẹmi.
Yẹmi. Daddy Yẹmi.
Yes, sir. Kí ló ṣẹlẹ̀? Ruth, kí ló ń wá nù lé mi? Ruth, wọ́n bọ́ lórí burúkú yìí. Ó fẹ́ da ilé tó dùn tó lóyin, ó fẹ́ dàrú àbí? Olórí burúkú, kí ló ń wá bí?
Kíni?
Ok, kò sí tó lè báyàwó mi sọ, kò lè gbọ́. Kò lè gbọ́ olórí burúkú náà. Ó yá, kó wèrè kó jáde.
Máa lè má mi jọ.
Tí bàtà yẹn bàbà, tí bàtà wúwo yẹn bàbà.
Máa wulẹ̀ bọ́ síta, kò tí máa fojú ẹ rí, bébí àtàjà lórí ẹ. Mídíà gan àfi ẹ jẹun, rédíò gan tún gbé ẹ láàárọ̀ làwọn olóyìn burúkú ẹ̀dá ẹ̀. Sọ pé olóyìn burúkú ẹ̀dá ló fẹ́ yà.
Wọ́n sísè mi jọ nítorí náà. Ṣáà farabalẹ̀, ṣó ti yé. Má yẹ ká lọ síbẹ̀ yẹn. Má yẹ kí pépà gbé. TV gan, rédíò à ní ìdè. Gbogbo aláwa mature dá lè settle ẹ̀. Jọ ṣùgbọ́n mo fọlọ́wọ́n bá bẹ̀ ẹ wá wá wojú mi. Dá ti sí ẹnu o, má rán òun rárá o. Ọwọ́ mi ni kò ti máa gba gbogbo nǹkan. Owó oúnjẹ ọmọ ẹ̀ tiẹ̀, gbogbo nǹkan tó bá fẹ́ pátá jẹ́ kémi mọ̀. Èmi á fún ẹ gbogbo ẹ̀. Ṣó ti gbọ́?
Mo gbọ́ yín.
Kí lorúkọ ọmọ?
Ṣé mi ló ń bi léèrè? Dá lóhùn.
Mo rò pé nǹkan ṣe yín. Ẹ má yẹ kí n change ẹ̀ fún yín o.
It's okay. Déọlá ló sọ pé òun sọ.
Díọlá pẹ̀lẹ́, ẹ kú ìtọ́jú. Anytime you are free to come. Mm? You are so welcome here. Ṣé o ti ní ọkọ mi?
Òyà jáde lé mi, sọ́ni kan tó dálẹ̀, sọ́ni kan tó dálẹ̀. Òyà.
Ó dà pé o fẹ́ máa múnú bí mi o.
Ó kó iṣẹ́ jàre lórí burúkú.
Mo kí mo sọ̀rọ̀. Má mú inú bí mi o. Má mú inú bí mi ọlá o.
Lóòótọ́ ló mú mi rárá, iṣẹ́ èṣù ni.
Mo kúkú dáríjì.
Lẹ́lẹ́kejì.
Desire, amòfin ni mí. I did a court marriage. Mo dẹ̀ mọ agbára tó so mọ́ òrùka ìgbéyàwó. I know the crime he committed.
Hello woman, gbowó jẹ́ kí n sọ ọkọ̀ fún ẹ. Má ẹ bàbá mi sọ̀rọ̀ oyún mọ́ láyéláyé ẹ̀. Ṣádéhùn èmi àti ẹ wà náà kó máa lóyún fún mi ni. Jẹ́ kó rí ẹ pé o. After all, mo ti fún ẹ ló pé kó lọ ṣẹ́yún. Má dá lé mi rú o, má bàa yé mi jẹ́ o mọ̀ pé mo ti fẹ́ ìyàwó. And mind you, bóyá o mọ̀, adájọ́ ní ìyàwó mi. Òfin kan dẹ̀ wà tí ó sọ pé kán lọ pa ẹnikẹ́ni tó bá lóyún fún ọkọ adájọ́. Tí ìyàwó mi bá lò lórí ẹ, ìwọ ló ní problem o. Kí ló ń sọ yìí? Mo ti fún ẹ lówó tó wó ìwà tó kó jẹ́ kí mo bọ̀.
Ọlá.
Ẹ Tókẹ́, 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 èmi ni nà. Tókẹ́.
Ọlá. Ọlá, you are just an animal in human flesh. That's what you are. Eh? Ó ṣe alákọ̀ọ́kọ́, ó ní òun mọ́mọ́. Ó ṣe ẹlẹ́ẹ̀kejì, ó ní iṣẹ́ èṣù ni. Ó tún wá ṣe ẹlẹ́ẹ̀kẹta, ó wá ń sọ fún mi pé ó tún ti misbehave. Ṣé o fẹ́ pa mí ni?
Tókẹ́, sórí tó bá bínú jù báyìí lọ níwájú Ọlọ́run àtẹ̀yàn, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ o. But nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi gangan tí má sọ pé mo mọ ẹ̀rọ ni. Sincerely, kò yé èmi náà. Ó dàbí àfiṣe ni. Ṣùgbọ́n mo ní solution sí problem tí mo ní.
Really?
Ọlọ́run, ṣo mọ̀ pé bóyá kúkú sùn mí sí court, ṣùgbọ́n tíjọ́ wedding wa, ṣe mọ̀ pé mò ń sáyà àwọn kankan, èmi tí go through àwọn kìnìyẹn yẹn, ọdún méje méje lẹ̀wọ̀n tó wà ń bẹ́ẹ̀ bí márùn-ún ni mo ti commit báyìí. So tó bá kàn fi mí síbẹ̀, ẹ̀wọ̀n gbére ni. Ìwọ alẹ́ relief wọ o ní máa mi ní jẹ́ problem fún ẹ rárá bó ṣe lè kó kéré mọ́mọ́ àbí kí ló feel?
You are a stupid man.
Yes, sincerely yes.
O mọ nǹkan tó tọ́ sí ẹ.
Ẹ
Ikú ni èrè ẹ̀ṣẹ̀ ẹ.
bàbá ọmọ.
O ti jẹ́ gbogbo as in instant death ló yẹ kó fún ẹ. Ẹ mà, ìgbà tẹ́yìn mọ̀ wípé nǹkan tó ń ṣe ò dáa, kí ló dé tẹ́yìn ò lo agbára yín láti fi ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ fún wọn? Torí mo nífẹ̀ẹ́ ọkọ mi, mi ò lè torí agbára tó so mọ́ òrùka ìgbéyàwó kí n sọ ìfẹ́ mi nù. Torí ìfẹ́ ni mo kọ́kọ́ rí kí n tó gba òrùka ìgbéyàwó. Ṣé bí àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí,
Èmi ni mo tọ́ wọn lọ léèwé láti bẹ̀rẹ̀ tí wọ́n fi ṣe graduation, tó fi ṣe gbogbo nǹkan tó dà lẹ́nu. Ẹnujọ́ mẹ́ta yìí mo ṣe birthday mi, àwọn ló wà ń bí i, ṣe ni wọ́n ń gbé mi gẹ̀gẹ̀, wọ́n ń gbé mi gẹ̀gẹ̀, kódà wọ́n pọ́n mi léjú ìyá tó bí wọn lọ. Kí ni mo wá tún fẹ́? Bí ìtàn ìgbésí ayé tèmi ṣe bó ṣe rí nìyẹn.
Ṣé wípé ẹ nífẹ̀ẹ́ ọkọ yín gan? Ẹ dẹ̀ fẹ́ kí agbára tó so mọ́ òrùka ìgbéyàwó kó affect yín.
Mi ò jẹ́ kó affect ẹ torí mo nífẹ̀ẹ́ ọkọ mi gan-an. Má gbàgbé, on the 9th kò ì tí dé court, ṣó ti gbọ́?
Màmá, ìjọba,
Ẹjọ́ ikú ló fẹ́ dá fọ́kọ mi. Yes, torí ẹni tó bá pààyàn, ó di dandan kó pa òun náà.
Ẹ jọ̀ọ́ má, ẹ má jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́.
O ò fẹ́ kó pa ọkọ ẹ̀?
Lóòótọ́ ni, àmọ́ mo sì nífẹ̀ẹ́.
Mo rò pé wà tí ẹ ò sí mọ́ ni o sọ pé ò nífẹ̀ẹ́ mọ́.
Ah, mo nífẹ̀ẹ́ Bímpé. Ah, Bímpé ẹ wo mà, ọ̀rẹ́ mi kan Bímpé, òun ló ń jẹ́ kó yé mi wípé mo ní agbára lọ́wọ́ láti fi kọ gbogbo nǹkan tí ọkọ mi máa ń ṣe fún mi nítorí pé ìyàwó lórúkà ni mí. Bẹ́ẹ̀ ni mà.
Bímpé ṣì wà ní ọkọ tiẹ̀?
Ó wà ń bẹ̀ mà.
Jọ, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ. Ìjọ́ wo ló rí àbúrò Bímpé gbẹ̀yìn?
Àbúrò ẹ̀ ara ẹ̀ ò yá, wọ́n ti mú lọ sí village wọn.
Ẹ ara ẹ̀ ò yá náà ni, torí ọkọ Bímpé ó fún àbúrò Bímpé lóyún. Wọ́n bá gbé lọ sílùú wọn kàn fi ṣe òkú òru kẹ́nikẹ́ni máa mú.
Ah, Bímpé ò sọ kankan fún mi.
Kò ní sọ fún ẹ torí pé òun ò ń rojọ́. Ìwọ ló ń ṣe bolobolo kiri yìí, ìwọ ló ń sọ̀rọ̀ létí ẹ fún Bímpé. Bímpé mú títí ẹ múra ni torí pé ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀.
Ah, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe máa help ọkọ mi? Ẹ má jẹ́ kó pa á.
Well, kò sí nǹkan tí ò látúnṣe.
Ẹ ṣé mà.
Mo ti rí nǹkan tí mo fẹ́ rí in you. Mo rí pé o ṣe nífẹ̀ẹ́ ọkọ ẹ̀.
Mo nífẹ̀ẹ́ ewu mà, mo nífẹ̀ẹ́ ọkọ mi. Kódà mo ti try láti lọ bá a, àmọ́ Bímpé náà ló jẹ́ kó yé mi wípé mo láti tẹ̀lé gbogbo nǹkan tá adájọ́ sọ fún wa.
Pé nǹkan tí adájọ́ bá sọ àbí?
Kò yẹ kí èèyàn tẹ̀lé.
Èmi náà mọ̀, adájọ́ sọ pé, adájọ́ sọ pé, ṣé bí nǹkan tẹ́ bá gbé wá fún adájọ́ ni adájọ́ máa sọ. Tẹ́ bá gbé ìgbéyàwó yín wá pé kó bá yín túká, á túká. Tẹ́ bá dẹ̀ gbé wá pé kó so yín pọ̀, á so yín pọ̀. Àmọ́ irọ́ ni, tẹ́ bá wá dé ta, ẹ wá ní adájọ́ sọ pé. Anyway, kó dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ torí ọkọ ẹ̀ ò ní kú.
Ṣé
Ẹ dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí ẹ lọ́mọ, ìyá ni. Torí ẹni tẹ́ rò pé ó pa kò pa o. Bẹ́ẹ̀ ni, nígbà tó ń gbé dé hospital tí wọ́n treat ẹ̀ kò kú.
Ẹ ṣé
Àmọ́ èmi àti ìyá ẹ̀ la ní pé ká dàbí ọgbọ́n, pé ká sọ pé ó ti kú.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé, mo dúpẹ́.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Èmi àti ìyá ẹ̀ la ní ká jọ fi ṣe àṣírí ká lè fi kọ́ ọkọ ẹ lọ́gbọ́n.
Ẹ ṣé mo dúpẹ́.
Désiré, ìwọ náà kó rẹ níjànú, yé sọ̀rọ̀ ẹ fún yàn mọ́.
Ma.
Inú ẹ ní kọ́rọ̀ ẹ máa wà. Yé máa sọ̀rọ̀ fún gbogbo èèyàn mọ́. Ó ti ń rojọ́ jù. Nǹkan tó bá ti ní fi síkùn. Bó bá wá lè fi síkùn, lọ ní síwájú mírọ̀, kó máa bá mírọ̀ sọ̀rọ̀, kó máa tún máa ṣe mírọ̀, kó máa dẹ́ ẹ lóhùn. Ó dájú ká máa sọ̀rọ̀ ilé wa fún yàn lọ, kó máa ń kó bá nínú ẹ.
Yes, ma.
Inú ni kọ́rọ̀ ẹ máa wà.
Yes, ma.
Ọkọ ẹ ò ní kú.
Ah, ẹ ṣé ma, ẹ ṣé.
Lágbára Ọlọ́run. Ọkọ ò ní ṣe ọkọ ẹ, ó ti tó.
Agogo tí ká wákàtí ọjọ́, ká wákàtí mi ò sí rere. Agogo tí ká wákàtí ọjọ́, ká wákàtí mi ò sí rere. Má jẹ́ gbé ìgbésẹ̀ tí ó dá ọ̀nà mi rú.